Ìwọ kó bá jẹ́ MC kó dáa, o jẹ́ MC, MC ní ẹ́, o ti ń ṣe MC 50 years ago, bla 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 bla. Ó ti ṣe MC o. Ó ti wà professional kó bá ti gba iṣẹ́ MC òkú nílé ìsà o. Kí wọ́n bá pè ọ́ lásán, bẹ́ẹ̀, hello MC, ah, sẹ́yìn, ah, a mú nọ́mbà yín lórí Unique, ẹ̀yin MC kíní kan. Mọ̀mọ́ rí a ló kú, a fẹ́ sókú mọ̀mọ́ rí a. Ẹ̀ tẹ́ máa gba 30,000, máa gba 50,000. Oye kó bá fẹ́ gbà á fún ọ lówó rẹ̀, Ọlọ́run ní jẹ ọ́ lówó o. Àmọ́ kàn mọ̀ iye MC òkú kó fẹ́ láṣẹ é, obìnrin sì, obìnrin ló kú o. Kàn mọ̀ iye MC òkú kó fẹ́ láṣẹ é. Alẹ́yìn. Part one, bó ṣe alẹ́yìn rè. Wà á ti gorí stage báyìí. Bá, ní báyìí, a máa pa àwọn ọmọ olóòkú. Ẹ ká pé Dr. Seun Ọ̀gíní Kanlájó. Olórin náà á ṣe one two, one two, one two, kékékéké. Olórin á fẹ́ gbẹ́nu lé máìkì bẹ́ẹ̀. Wà á kàn rí mọ̀mọ́ kan ká gbẹ sóró bẹ́ẹ̀. Á kàn wá from nowhere ní bó ṣe máa mí rè bí ìjọba. No, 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 no. Ń lè pe Bádé ṣáájú mi o. Èmi ni mọ̀mí bí sílé ọkọ àárọ̀. Ìyẹn yé àbúrò mi náà jẹ́. Kí mi bá kọ́kọ́ jó níbí, MC, wà á fi iṣẹ́ pìtàn lórí ìlú wọn fún ọ. Lórí 30,000 àbí 40K wọn fún ọ. O fẹ́ fi iṣẹ́ pìtàn. Meanwhile, mọ̀mọ́ ló lọ. Ìyẹn ọmọ kí mọ̀mọ́ bí sílé ọkọ ọ̀sán, wọn lówó lọ́ ju mọ̀mọ́ kan bí sílé ọkọ àárọ̀ lọ. Ibi tí wàhálà kó ti yọjú rè ni. Kó bá fọgbọ́n ṣe, ọ̀tá rẹ̀ á rọ̀rùn.